Hallelujah. Ẹ káàárọ̀. Mo kí yín wípé ẹ kú ìsinmi àná. Lórúkọ Jésù Olùgbàlà, á dára fún gbogbo wa. Ẹ jẹ́ kí a gba àdúrà. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́, gba ẹ̀yìn wa. Torí pé ẹ pa wá mọ́, ẹ mú wa sùn lánàá, ẹ tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. A sọ wípé ẹ ṣeun. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí káàbọ̀ sí wákàtí àdúrà dídùn, sweet prayer. Lẹ́ẹ̀kan sí, mo kí yín kú ìsinmi àná. Bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé àti ní ààyè rere. Jálẹ̀ ọ̀sẹ̀ yìí, ẹ ní di ẹrù àrùká, ọfà ọ̀tá ò ní wọlé sí yín lára. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 28 ni mo fẹ́ fi súre fún wa ní àárọ̀ yìí. Àwa sì mọ̀ pé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Hallelujah. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kíyèsí ohun tí ọ̀rọ̀ Ọlọ́run yìí sọ. Bíbélì wí pé àwa sì mọ̀ pé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run. Ohun tí verse A rẹ̀ sọ nìyẹn. Kí ohun gbogbo tó lè ṣiṣẹ́ pọ̀ fún rere fún ènìyàn, clause kan wà ńbẹ̀. Clause tó wà ńbẹ̀ ni wípé irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó fẹ́ Ọlọ́run. So ní àárọ̀ yìí, mo fẹ́ gbà wá níyànjú lórí ọ̀rọ̀ tí mo pè ní fẹ́ Ọlọ́run. Tí o bá fẹ́ Ọlọ́run ní ìjáde lọ rẹ lọ́jọ́ òní àti jálẹ̀ ọ̀sẹ̀ yìí, ohun gbogbo tí Ọlọ́run dá bí oòrùn, afẹ́fẹ́, òṣùpá, ìràwọ̀, omi, igi inú igbó àti ènìyàn, wọ́n á ṣiṣẹ́ pọ̀ fún rere ayé rẹ. Mo fẹ́ kó o fẹ́ Ọlọ́run ní ìdáwọ́lé rẹ. Fẹ́ Ọlọ́run nínú ìwòran rẹ, fẹ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí. Nínú èrò ọkàn rẹ, fẹ́ Ọlọ́run. Nínú ọ̀rọ̀ sísọ rẹ, nínú ìmúra rẹ, fẹ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí. Má dúró bí ọ̀tá Ọlọ́run. Má dúró bí àwọn tí kò gba Ọlọ́run gbọ́. Jẹ́ kí ohun gbogbo tó máa ti ọ̀dọ̀ rẹ jáde lọ́sẹ̀ yìí, jẹ́ kí ìhùwàsí rẹ jẹ́ ìhùwàsí ẹni tó fẹ́ Ọlọ́run. Jẹ́ kí àwọn ènìyàn rí Ọlọ́run nínú ìwà rẹ. Jẹ́ kí àwọn ènìyàn rí Ọlọ́run nínú iṣẹ́ rẹ lọ́sẹ̀ yìí. Jẹ́ kí àwọn ènìyàn rí Ọlọ́run nínú ìgbé ayé rẹ lọ́sẹ̀ yìí. Lọ́fíìsì tó máa rìsúmù sí láàárọ̀ yìí, jẹ́ kí àwọn ènìyàn rí Ọlọ́run nínú ìwà àtìṣe rẹ. Jẹ́ kí àwọn ènìyàn rí Ọlọ́run, àwọn tó súnmọ́, jẹ́ kí wọ́n rí Ọlọ́run nínú ìgbé ayé rẹ. Jẹ́ kí àwọn ènìyàn rí Ọlọ́run nínú ọjà tí ò ń tà. Tí o bá ti fi Ọlọ́run hàn àwọn ènìyàn, tí àwọn ènìyàn lè rí pé ọmọ Ọlọ́run ni ọ́, tí wọ́n lè rí pé ìwà tó ń hù jẹ́ ìwà ọmọ Ọlọ́run. Gbàgbọ́ kí o sì ní lọ́kàn wípé ohun gbogbo ó máa ṣiṣẹ́ pọ̀ fún rere fún ọ. Àwa sì mọ̀ pé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fẹ́ Olúwa, àní fún àwọn ẹni tí à ń pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. So má gbé ohunkóhun ga ju Ọlọ́run lọ lọ́sẹ̀ yìí. Jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó jinlẹ̀ nínú ayé rẹ. Ohun gbogbo tó o ní, fi sin Ọlọ́run lọ́sẹ̀ yìí. Ẹ̀bùn tó o ní, fi wá Ọlọ́run. Owó tó o ní, fi wá Ọlọ́run. Ọlá tó o ní, fi wá Ọlọ́run. Àwọn ènìyàn tó o mọ̀, má gbé wọn ga ju Ọlọ́run lọ. Nínú ìsọ̀rọ̀ rẹ, má sọ pé nítorí pé o mọ ènìyàn. Jẹ́ kí àwọn ènìyàn rí ìfẹ́ Ọlọ́run nínú ayé rẹ, nínú pé o mọ ènìyàn. Yóò dẹ̀ dára fún ọ. Ẹ tẹ́wọ́ síwájú kí n súre fún yín ní ìjáde lọ rẹ lọ́sẹ̀ yìí. Mo gbàdúrà pé ohun gbogbo tí Ọlọ́run dá kó ṣiṣẹ́ pọ̀ fún rere ayé rẹ, kó ṣiṣẹ́ pọ̀ fún ìgbédìde rẹ, àti ohun ẹlẹ́mìí àti ohun tí kò lẹ́mìí. Lórúkọ Jésù, wọ́n máa ṣiṣẹ́ pọ̀ fún ìgbédìde rẹ lọ́sẹ̀ yìí. O ò ní dèrò ẹ̀yìn, ọ̀run máa fi ẹ́ síwájú, o ò ní rámáyé. Ohun tó ń dùn ọ́ nínú ò ní pa ọ́ lẹ́kún, wàá jẹ́rìí ságbára Ọlọ́run. Lórúkọ Jésù, inú rẹ ó dùn, ọkàn rẹ ò ní bàjẹ́. Wàá lọ láyọ̀, wàá padà bọ̀ láyọ̀ àtàláfíà, ò ní bọ́ sọ́wọ́ ajínigbé, ò ní bọ́ sọ́wọ́ ajínipa, bẹ́ẹ̀ ló máa rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Èmi ni tí ń tòótọ́ di Reverend Paul Olúwapọ́nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rì Tinubu bus stop, Ìlúgùn Kìntà, Ìdí Àbá, Abẹ́òkúta, Ògùn State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.